Kí wa kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti ní àǹfààní láti máa gbọ́ wa fún ti ọ̀sán yìí. A sì tún kí wa káàbọ̀ sí orí ìkànnì Àrólé Baba 1010 TV, níbi tí a ti máa ń mú wá sí etí ìgbọ́yín àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan lédè Yorùbá pọ́nbélé. Adéṣọlá lèmi ń jẹ́, ẹyinjú Olódùmarè tí ò ṣe é fi gígùn. Ǹjẹ́ síwájú kí ẹ tó gbọ́ àwọn ìròyìn náà, ẹ gbọ́ àwọn tí ń ṣe kókó inú rẹ̀. Olórí àwọn agbésùmọ̀mí fikú ṣèfàjẹ ní ìpínlẹ̀ Kogi. Orí ti kó àwọn fìjìláńtẹ́ ìpínlẹ̀ Kwara yọ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Kí ló dé tí àwọn ará Òkè Ọya fi pín sí méjì nítorí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Àwọn ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ ní ìwọ̀-oòrùn ti fi ọwọ́ sí sáà kejì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City fi àmì ayò 2 borí Man United. Orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìtàn tuntun balẹ̀ ní Tokyo. Ǹjẹ́ ní báyìí, ẹ jẹ́ ká gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Olórí àwọn agbésùmọ̀mí ti fikú ṣèfàjẹ ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí ìròyìn kan tó jáde láti iléeṣẹ́ ìròyìn Daily Post ní ọjọ́ Sátidé, ọjọ́ 13 oṣù kẹsàn-án tí a wà nínú rẹ̀ yìí. Babangida Kasha tí ń ṣe olórí àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kogi àti igbákejì rẹ̀ Shuaibu ni wọ́n ti fi ikú ṣèfàjẹ láti ọwọ́ ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Ní agbègbè kan tí wọ́n pè ní Mọ́sálásí Bókà àti inú igbó Òfèrè ní ìpínlẹ̀ Kogi. Àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí tí wọ́n pè ní 12 Battalion ni wọ́n ti ya wọ agbègbè náà pẹ̀lú ìkanra, tí wọ́n sì mú àṣeyọrí tó péye jáde láti inú igbó náà. Àwọn ikọ̀ ọmọ ogun wọ̀nyí ṣe irúfẹ́ àṣeyọrí yìí ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn nígbà tí wọ́n ṣekú pa kọ̀mándà àwọn ọ̀daràn báńdíìtì yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Kàṣálà Bàlá pẹ̀lú àwọn márùn-ún mìíràn. Ìgbésẹ̀ yìí ló ti ń wáyé láti dẹ́kun ìwà ìgbésùnmọ̀mí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí àlàáfíà yóò sì padà jọba. Ní ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ni wọ́n tún ti rí àwọn ohun ìjà olóró mìíràn gbà lọ́dọ̀ àwọn ọ̀daràn mìíràn bẹ́ẹ̀. Ọ̀gá àgbà kan nínú ikọ̀ ọmọ ogun náà, Hasan Abdullahi, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí eléyìí tí yóò dá ètò ààbò tó múnádóko padà sí ìpínlẹ̀ Kogi àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó ní ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí ṣì ń tẹ̀síwájú nínú iṣẹ́ takuntakun wọn láti máa tako àwọn agbésùmọ̀mí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ń rọ àwọn olùgbé ìpínlẹ̀ Kogi láti tètè máa ta iléeṣẹ́ ọmọ ogun lólobó lórí èèyàn tí wọ́n bá rí tàbí afurasí ní agbègbè wọn tí ò níṣẹ́ lọ́wọ́ tàbí tí ó ń rìn káàkiri. Wọ́n ní kán tètè máa ta iléeṣẹ́ ọmọ ogun lólobó lórí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Orí ti kó àwọn fìjìláńtẹ́ ìpínlẹ̀ Kwara yọ lọ́wọ́ àwọn agbébọn tí wọ́n sì dáná sun àwọn ọ̀kadà 23 wọn. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde láti ilé-iṣẹ́ ìwé ìròyìn Daily Post ní ọjọ́ Ẹtì Friday, nínú ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Kwara níbi tí àwọn fìjìláńtẹ́ àti àwọn agbésùmọ̀mí ti gbéná wojú ara wọn, tí àwọn fìjìláńtẹ́ náà sì mórí bọ́ nínú ikú òjijì àwọn agbésùmọ̀mí nígbà tí apá wọn ò ká wọn mọ́ ni wọ́n bá fẹsẹ̀ fẹ́. Báyìí ni wọ́n ju àwọn ọ̀kadà wọn sílẹ̀ tí àwọn agbésùmọ̀mí náà sì dáná sun gbogbo rẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà wáyé nínú igbó kan ní agbègbè Àjàrà Ìpàyè tó wà ní ìjọba ìbílẹ̀ Mòró. Àwọn ẹgbẹ́ fìjìláńtẹ́ wọ̀nyí ni wọ́n ti ní wọ́n ṣàdédé pàdé àwọn agbésùmọ̀mí wọ̀nyí níbi tí wọ́n ti ń wọ́ káàkiri inú igbó láti mọ kọ̀rọ̀kọ́ńdú ibi tí àwọn agbésùmọ̀mí ń farasin ní ìpínlẹ̀ náà. Wọ́n dúpẹ́ wípé ẹnìkankan kò sọ ẹ̀mí nù nínú ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n wọn kò ní àǹfààní láti kó àwọn ọ̀kadà tí wọ́n fi ṣe ìrìn àjò náà padà wá sílé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nígbà tí agbẹnusọ fún iléeṣẹ́ náà tí í ṣe Tóun Èjìrẹ́ sọ wípé ìwádìí ṣì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó wáá fi dá àwọn olùgbé agbègbè náà lójú wípé ààbò tó péye yóò wà fún wọn àti wípé iléeṣẹ́ ọlọ́pàá yóò máa tẹ̀síwájú láti ṣe iṣẹ́ takuntakun lórí dídẹ́kun ìgbésùmọ̀mí jákèjádò ìpínlẹ̀ Kwara.
Ó wá gbóríyìn fún àwọn fijilantànté wọ̀nyí. Ọ̀gá ọlọ́pàá náà sọ wípé òun rọ àwọn ènìyàn agbègbè náà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò jákèjádò ìpínlẹ̀ Kwara. Kí ló dé tí àwọn ará Òkè Ọya ṣe pín sí méjì nítorí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu? Kì í ṣe gbogbo ènìyàn ni wọ́n mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ará Òkè Ọya ti pín sí méjì nítorí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí sáà kejì rẹ̀. Nígbà tí àwọn kan tako sáà ẹlẹ́ẹ̀kejì rẹ̀, àwọn ẹgbẹ́ kan mìíràn tún ń sọ pé àwọn yóò dìbò fún un tó bá di ọdún 2027. Wọ́n ní àwọn apá kan dúpẹ́ lórí iṣẹ́ ribiribi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe ní apá Òkè Ọya lọ́hùn-ún, tí àwọn kan sì sọ pé àwọn kò rí àṣeyọrí kankan tí Bọ́lá Ahmed Tinubu ti ṣe látìgbà tí ó ti wà ní orí ipò ààrẹ. Wọ́n ní nípa ohun amáyédẹrùn, Ààrẹ Bọ́lá Ahmed ló ti ṣe àwọn oríṣiríṣi àṣeyọrí ní apá Òkè Ọya gẹ́gẹ́ bí àwọn òpópónà márosẹ̀ láti ìlú Àbújá sí Kaduna, Kano, Sokoto, Borno àti àwọn ìpínlẹ̀ mìíràn bẹ́ẹ̀ lókè Ọya lọ́hùn-ún. Àwọn kan tún gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò tí ó ń gbógun ti àwọn agbésùmọ̀mí tí wọ́n ń gbé àdó olóró mọ́ra tí wọ́n fi ń pa àwọn ènìyàn káàkiri gbogbo agbègbè náà. Wọ́n ní ààrẹ tún ń ṣe iṣẹ́ takuntakun lórí ètò ọ̀gbìn láti lè jẹ́ kí oúnjẹ kó dìrọ̀rùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Ṣebí wọ́n ní ẹ̀dá kì í wà kó tẹ́ gbogbo aráyé lọ́rùn. Èyí ló mú kí àwọn kan máa sọ pé àwọn kò rí iṣẹ́ àṣeyọrí kankan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe látìgbà tó ti wà lórí oyè, tí wọ́n sì ń tako ìṣèjọba náà, tí wọ́n mú dá lójú wípé tó bá di ọdún 2027 àwọn kò ní dìbò fún ààrẹ náà mọ́. Àwọn ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ni wọ́n ti fọwọ́ sí sáà kejì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìkéde yìí wáyé nínú ìbánisọ̀rọ̀ láti ẹnu Attorney General àti aṣòfin tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Edo Samson Osagie lópin ìpàdé kan tí wọ́n ṣe nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ náà tó ń ṣàkójọ àwọn àgbààgbà nínú aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí nínú ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ pẹ̀lú ìjọba ìbílẹ̀ jákèjádò orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Nàìjíríà ni wọ́n ti sọ pé èròǹgbà àwọn fún ọdún 2027 ni kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tẹ̀síwájú nínú ìṣèjọba rẹ̀ títí di ọdún 2031. Ní ìbámu sí èròǹgbà wọn láti yan Ààrẹ Bọ́lá Ahmed gẹ́gẹ́ bí ẹni tí yóò máa tẹ̀síwájú láti parí ìṣèjọba ọdún mẹ́jọ rẹ̀ ní ọdún 2027, tí wọ́n sì pè fún ìrànlọ́wọ́ fún àwọn ará Òkè Ọya tó bá di ọdún 2031 láti bọ́ sí ipò ààrẹ. Àwọn aṣòfin tẹ́lẹ̀ náà sọ wípé àwọn iṣẹ́ àkànṣe tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gùn lé ló gbọ́dọ̀ ní àṣeyọrí, àti wípé èròǹgbà ààrẹ lórí ìrètí tuntun rẹ̀ ló gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Wọ́n ní nígbà tí ó bá di ọdún 2031, àwọn yóò parapọ̀ láti yan ẹnìkan tó kójú òṣùwọ̀n láti apá Òkè Ọya kó bọ́ sí ipò ààrẹ. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí o, kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tẹ̀síwájú nínú ìṣèjọba rere àti ìṣọ̀kan àti ìrètí ọ̀tun rẹ̀. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City fi àwọn ayò méjì borí ikọ̀ Manchester United. Àtàmátàsé agbábọ́ọ̀lù sáwọn àwọn Manchester City Erling Haaland ló ti fakọyọ nígbà tí ikọ̀ náà kojú akẹgbẹ́ wọn láti ìlú Manchester tí í ṣe Man United ní pápá ìṣeré Etihad. Gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Jeremy Doku sí Philip Foden pẹ̀lú ìjáfáfá Erling Haaland ni wọ́n ti mi àwọn àwọn Man United. Ayò náà tí wọ́n gbá sáwọn ní ìṣẹ́jú 53 ló ti ṣàfihàn àṣeyọrí àwọn Manchester City nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà.
Rodri, ẹni tí í ṣe ọmọ ọdún 25 ti ikọ̀ Manchester City náà tún gbá bọ́ọ̀lù sáwọn àwọn Manchester United tí ó sì mú wọn jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Pep Guardiola, akọ́nimọ̀ọ́gbá Manchester City, ló ti borí Ruben Amorim ti ikọ̀ Man United. Ọmọ orílẹ̀-èdè British náà fi orí gbá bọ́ọ̀lù náà sáwọn pẹ̀lú ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ akẹgbẹ́ rẹ̀ Jeremy Doku. Orílẹ̀-èdè Nàìjíríà ti kọ ìtàn tuntun ní ìlú Tokyo. Orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìtàn tuntun lélẹ̀ látàrí bí Kọ́yìnsọ́lá Àjàyí ṣe jáwé olúborí nínú àṣekágbá eré sísá ti àgbáyé tó wáyé ní ìlú Tokyo. Ọ̀rọ̀ kan tó jáde lọ́jọ́ Ìsinmi láti ẹnu Kọ́lá Daniel, olùrànlọ́wọ́ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ sí ọ́fíìsì adarí àgbà fún eré ìdárayá, sọ pé Àjàyí ti jà fitafita láti lè ṣe ipò kejì ní ìpele tó kángun sí àṣekágbá lẹ́gbẹ̀ẹ́ akẹgbẹ́ rẹ̀ Noah Lyles tí ó sì yàn yọ sí ìpele náà. Ìròyìn sọ pé Àjàyí ti kọ ìtàn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí yóò jáwé olúborí nínú eré sísá 100 mítà láti bí ọdún 18 sẹ́yìn. Pẹ̀lú ṣíṣe eléyìí, ó ti di ọkùnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí Olúsọjí Fásùgbà ní ọdún 2007. Bákan náà nínú ọ̀rọ̀ rẹ̀, Amusan ti mú orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀síwájú nínú àṣeyọrí nínú ìdíje eré sísá lájọ àgbáyé gẹ́gẹ́ bí ó ṣe wọ ìpele tó kángun sí àṣekágbá náà nílùú Tokyo. Ní báyìí ni wọ́n ṣe fìtàn tuntun lélẹ̀ tí ó sì mú orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan lára orílẹ̀-èdè tó ní àṣeyọrí jùlọ nínú ìtàn àgbáyé. Ǹjẹ́ a ò ní rí jù báyìí lọ fún ti òní? Kí a tó mú ìròyìn náà wá sí òpin, lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó inú rẹ̀. Olórí àwọn agbésùmọ̀mí fikú ṣèfàjẹ ní ìpínlẹ̀ Kogi. Orí ti kó àwọn fìgìláńtẹ́ ìpínlẹ̀ Kwara yọ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Kí ló dé tí àwọn ará Òkè Ọya fi pín sí méjì nítorí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Àwọn ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ti fọwọ́ sí sáà kejì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ti fi àmì ayò 2 borí ikọ̀ Man United. Orílẹ̀-èdè Nàìjíríà fìtàn tuntun balẹ̀ ní Tokyo. Ǹjẹ́ a ò ní rí jù báyìí lọ fún tòní? Adéṣọlá lèmi jẹ́, ẹyinjú Olódùmarè tí ò ṣe fi gígùn. Títí di àsìkò míì tí a tún máa mú àkọ́tún ìròyìn wá sí etí ìgbọ́ yín. La fi ń kí wa wípé ire o.